Advice mi ni pé King Wasiu Ayinde Marshall, ó kó gbogbo wa mọ́ra. Ó kó gbogbo wa mọ́ra, kó má fi kó mọ́ra òkèrè fún wa, kó mọ́ra òkèrè pọ̀ jù. Yóò kí ni ṣe ẹ? Yo man, Sandoka want to play, man. Everybody cool, man. Oh serious. Kẹrẹjì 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 mò ń jẹ́.
Yóò Alangere o, alangere lètò.
I'm the first person tó kọ́kọ́ fobìnrin kan nínú album. Èmi mo kọ́kọ́ ṣe é.
The first Fújì tó kọ́kọ́ rap.
Ẹni tó kọ́kọ́ rap. Oní Fújì tó kọ́kọ́ rap.
Bẹ́ẹ̀ni, Yoboro Yobo ń sìn ni.
Èmi ni. Àti tó kọ́kọ́ lo obìnrin fi ṣe record nígbà tí wọ́n bú mi pé kí lóbìnrin ń ṣe, kí ni first obìnrin ń ṣe ní record.
Aláǹgẹ̀rẹ̀.
Tí n bá ní kí n sọ̀rọ̀ àwọn olórin, àwa olórin tán, àwa táwa ń tà ń sìn, wọ́n wa ti pọ̀ jù.
Ẹ́?
Wọ́n wa ti pọ̀ jù. Ní ìgbà yẹn.
Lọ́nà wo kí lẹ mean?
Aláǹgẹ̀rẹ̀.
Play, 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 play for me, Bọ́bọ́ Sandoka. Bọ́bọ́ ni latest ni.
Wow.
Yoboro yobo ń sìn. Another album tó ní. Ṣé wọn pé record méjèèjì yẹn, I don't know, spirit wọn ti lè jù, ó ń affect àwọn record tí mo ṣe lẹ́yìn ẹ̀.
Ah, how?
Aláǹgẹ̀rẹ̀.
Mo lẹ́ni tí ó mọ̀ mí ṣó ń gbọ́ Sandoka o, èmi Ìṣọ̀lá àfijù olórin, ẹ ò mọ́rin, ẹ ò gbóhùn erin, ẹ ò mọ̀ sáyọ̀jí ọlọ́bẹ̀.
Alangere lètò, ètò kan ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀, ẹkúnkún mẹ́niyẹn ní alátọ̀dá tún ṣẹ̀yọ. Ẹ tún kàbọ̀ sí orí ètò yìí lónìí. Àlejò ńlá kan ni mo mú wá fún yín. Mi ìmọ̀ bóyá ẹ rántí some years back tó rin kan jáde. Kí lórin náà?
Ẹ̀yìn record yẹn ní yoboro yobo ń sìn, mò ń jẹ́ ẹ̀.
Mo ń jẹ́ ẹ̀hẹ́n.
Ọmọbìnrin yẹn á tún pè yoboro yobo ń sìn, kí ló ń happen now?
Now.
Yoboro yobo ń sìn, kí ló ń ṣẹlẹ̀? Àdá lóhùn.
Ẹ tún fèdè, ó dàdé ẹ tún sọ jẹ̀bú mẹ́.
Mo sọ yẹn, mo kí mi ṣe ẹ kó Kí mi ṣe ẹ kó n fọ́nbù.
Kí n ṣe ẹ kó sluggish. Àwọn bèbí
Mr. JJC. Abi you just come for Lagos, you don't know the latest is Sandoka, Super Fuji champion. Abi you no know Sandoka, bọ̀bọ̀
ní latest.
Yóò bóró yóò bó ń sìn mọ́ láwọn bèbí fẹ́ bá ijó gbé ànílẹ̀ kò dìde, Ìṣọ̀lá mi là ń ké sí ọmọ gẹ̀rígẹ̀rí yòbó. Ẹ má ṣe rọ́ọ̀lù sí píkà yẹn torí sọ̀fọ̀ ó lè bọ̀ jẹ́. Owó iye bí èèrà fìlà, owó tó ń kọ́lé, owó tó ń ra mọ́tò, àìbínú owó tún ní ta ló wà ní mọ́tò
pínpínpín.
Orin ta ni ní gbogbo Nàìjíríà? Orin tí Láwálé Wálé Handsome Sandoka ní Báṣọ̀run ní Fújì ní Kìtù.
Ẹ kú déédéé àsìkò yìí sà. Ẹ bá ń dárúkọ yín fún gbogbo àwọn tó ń wà káàkiri àgbáyé.
Orúkọ mi ni. Mọ́lẹ́ni tí ó mọ̀ mí ṣó ń gbọ́ Sandoka o, èmi Ìṣọ̀lá àfijù olórin, ó mọ́rin, ó gbóhùn erin, ó mọ̀ sáòjì ọlọ́bẹ̀, ṣó dẹ́ tí mọ́ mi nìyẹn, dance to Fuji Sandoka, orin yóò bóró mi yóò bó ń sìn ní. Orúkọ mi ni Alhaji High Chief Ọláwálé Ìṣọ̀lá Fatai Sandoka.
Sandoka.
Baálẹ̀ Délégún Ìṣàmùrò Àgọ́wòye and the new Fuji music ambassador worldwide.
Worldwide.
Yeah, worldwide, not only Nigeria.
Eh?
Bàbá mi General Kollington Àyìnlá, wọ́n jẹ́ aṣíwájú wa lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú yẹn Alhaji K1, wọ́n jẹ́ brọ́dà mi, ẹ̀gbọ́n mi. Ipò ọba ọ̀tọ̀, ambassador. Ṣé ẹ rí gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ baálẹ̀ ìlú kan, ọba superb dáadáa. Ambassador kì í ṣe wípé ẹ̀sìn pé ó superb pé ó tún ju ọba kan ọba lọ. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tá a bá ní ká tú wò, tá a bá rí lọ fún ọba ní ọ̀wọ̀.
Ká tú dáadáa. Ọwọ́ tiẹ̀.
Àti Saheed o, àti Wàsíù Àyìndé o, àti General Kollington Àyìnlá o, àti Alhaji Pasuma, mo fún wọn lọ́wọ́.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin sà?
Mo kọ́kọ́ lọ sílé ìwé, ilé ẹ̀kọ́ Ìmìrè Muslim Primary School, Àgọ́-Ìwòye, Ìjẹ̀bú, ibi tá a bí mi sí. Mo kúrò níbẹ̀, mo cross sí Èkó. Primary six mo ti ṣe tán ní ìlú mi tí mo cross sí Èkó. Láti ibẹ̀ lọ, mo lọ sí Nigeria College, Alágo Méjì, Yaba. Mo kúrò níbẹ̀, mo cross sí Ọ̀kọ̀tà High School láyé àwọn baba Jákàndé. Wọ́n ṣẹ̀ ń kọ́ school tí wọ́n ń kọ́ ńgbà yẹn, wọ́n kọ́ dé àbọ̀, wọn ò ní kọ́ tán. Ẹ̀bẹ̀ tí ńgbà yẹn náà ṣe àwọn pé ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n fi ṣe fún wa. Wọ́n kó wa kúrò níta wà tẹ́lẹ̀, wọ́n pín wa sáwọn school bàbá wa Jákàndé ńgbà yẹn. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ gíga, Ọ̀kọ̀tà High School, Ìsọ̀lọ̀.
Ìsọ̀lọ̀.
Bẹ́ẹ̀ni, gbà tí mo láàrin méjì yẹn, mo wà níbi class 3 ni mo ti ń ṣe, mo ti ń kọ fújì bọ̀ láti ilẹ̀. Fújì mi yẹn ò ṣe fújì tó dán mọ́rán because bàbá mi, bàbá bá wa Haruna Ìṣọ̀lá, bàbá Gani Àgbà, òun ló jẹ́ fans fún bàbá mi tó bí mi lọ́mọ.
Gbàtí bá ti ìjọ tí ìjọ kan mo wà ní Jẹ̀bú tí mo ti rí bàbá yẹn, kí bàbá yẹn wá pé bàbá mi pé òun léré ní báyìí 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 o. Even àwọn bàbá mi ló gbà á gẹ́gẹ́ bí eléré, gẹ́gẹ́ bí wàá kọrin fún ẹgbẹ́ wọn ń gbà yẹn. Ṣe mo lọ gbà yẹn, mo ti yó fún bàbá ń Gani Àgbà. Tí bàbá mi bá ti wá ń play record wọn ní ìgbà yẹn, màá máa fi báírò, màá máa kọ́ lẹ̀. Ṣe mo ní iṣẹ́ tó ń ṣe yẹn ti wọ̀n mí. Mo ṣe ní wọ́n ń jókòó yẹn, tó ń jókòó, tó ń náwó fún wọn yẹn, ah, ilé máa lówó lọ́wọ́, iṣẹ́ yẹn máa ṣe kí ni máa ṣe.
Ẹ
Ni mo ṣe bẹ̀rẹ̀ kìíní. Ṣe mo kọ́kọ́ ń kọ́lẹ̀, mo ń kọ́. Tí mo wá dẹ́kọ̀ọ́ oníjẹ̀bú tẹ́lẹ̀, àyè ò gbà mí, wọn ò fún mi láyè pé àṣé orin ni wọ́n ìfẹ́ kọ. Ìyẹn bàbá mi àti ìyá mi, àwọn ò ní gbà fún ẹ. Àti mo wá dẹ́kọ̀ọ́, àyè rárá. Ṣe mo ti má lọ sí school, mo ráyè ń bọ́ sí bíbọ́ sọ́hún.
Níbo lẹ dé sílé kò ń gbà yẹn?
Alágo 2 ni mo dé sí. Number 32 Mọ́lẹ́yẹ Street.
Síbẹ̀ yẹn lẹ ti wá bẹ̀rẹ̀ music.
Láti bẹ̀rẹ̀ lọ ni mo ti cross apàdà. Lẹ́yìn ìgbà yẹn, ẹni tí mo bá ń gbé tó jẹ́ ẹ̀gbọ́n mọ́mì mi, a lọ sí Festac Village ní Alábà ní Mile 2. Ibẹ̀ ni mo ti wá bẹ̀rẹ̀. Bí mo ṣe wá bẹ̀rẹ̀ yẹn tẹ́lẹ̀, mi ò kì í jẹ́ Sandoka tẹ́lẹ̀. Bobby Adex ni wọ́n ń pe orúkọ band yẹn. Èmi kọ́ ni mo ní band yẹn, wọ́n kàn mú mi pé kí wọ́n máa kọrin fún wọn.
Band yẹn, ṣé fújì náà làwọn?
Fújì náà ni.
Bobby Adex.
Wọ́n rí mi yẹn, Bobby Adex and his organization. Ṣùgbọ́n Bobby yẹn, èmi náà fi ṣe Bobby Adex yẹn, Adé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn ni yẹn ń lùlù. Ó jẹ́ ẹ̀gbọ́n fún wa tó jẹ́ ọmọ ìlú wa. Tá a bá lọ síbi iṣẹ́, tá a bá ti wá dé, èmi ni máa kọrin. Ṣẹ̀bà àwọn náà máa ka owó, wọ́n á fún mi ní owó tèmi pé kí n gbà nígbà bíi ₦4, ₦6, ṣe mọ̀, owó gidi ní.
Ọdún wo lẹ ń sọ yẹn?
81, 82.
Bọ̀ gbogbo time tẹ́ ń sọ tẹ́lẹ̀ ń kọrin pẹ̀lú Bobby Adex yẹn, ṣáwọn onífújì kankan ò sí rárá ń gbà yẹn?
Onífújì wa, ṣé mo bàbá wa kọ́lọ́n fọ̀rùn kẹ́ bàbá wa Alhaji Sikiru Ayinde Barrister, General Kollington Àyìnlá.
Àyìnlá.
Lẹ́yìn yẹn náà, King Wasiu Ayinde Marshall. A ti ń gbọ́ àwọn Fansaye Àlàmú, a ti ń gbọ́ àwọn Negro, a ti ń gbọ́ àwọn bàbá Ìjìrẹ́ Ṣàdúà, Ramoni Àkànní, Adéwálé Student Fuji Kóńtà, Adéwálé Àyùbá. Contemporary la jẹ́. Bàbá ní tẹ́mọ̀ nípa Fuji, mi ò sọ ní sọ pé mo fi ń ṣàbòsí.
Ó ti yé mi.
Lẹ́yìn ìgbà tí àwa jáde, kí ló ń bá mi lọ́ra ẹ̀mí wọn, làwọn ṣẹ́ mọ̀ Òṣùpá, Pasuma, kí n má bàa gbàgbé Sashina kan ni mo ti ń gbọ́ fínífíní, àtijọ́ ń gba iṣẹ́ ń bì kan náà ni mo ṣe ń gbà yẹn. Wá join Bobby Adex organization tí mo wá ń kọrin ń bẹ̀. Ìgbà tí mo wá rí wípé iṣẹ́ mo tí mo wá ń kọrin mi tí jẹ́ Sandoka ń gbà yẹn, mo ń wò pé kí lọ́nà àbáyọ, kí n kàn máa kọrin fáwọn people yìí, kàn máa fún mi ní ṣíà díẹ̀ díẹ̀ díẹ̀. Èmi lọ̀gá, èmi lọ̀gá.
But àwọn ló ní band.
Àwọn náà ní band. Tá a bá ń lọ síbi iṣẹ́, wọ́n á sọ fún mi kí n tètè dé láago 2 o. Ní bí mo ṣe ń kọrin fún wọn yẹn, mo tún níbi ìwà tí mo ti ń kọ́ àwọn ọmọ kéékèèké ní lesson, primary 1, primary 2, 3, primary 6, mo tún kọ́ wọn lesson. Mo ń join ẹ̀ láti fi rí owó fi ṣe ayé mi ń gbà yẹn, láti fi lọ sí school dáadáa ń gbà yẹn. Ṣùgbọ́n pé àwọn bàbá àti ìyá wa, wọ́n ti wà ń Jẹ̀bú. Iṣẹ́ tí mò ń ṣe, ìwọ̀n ọ̀ràn mi. Mo ṣáà ń lo gbogbo ọgbọ́n, mò ń yí mọ́ láti fi ṣe kí n fi jẹ́ èèyàn láàrin àwùjọ ní ìgbà yẹn. Tí mo bá ti wá ṣiṣẹ́ yẹn tó, mo wá wò pé kí ni ọ̀nà àbáyọ tí mo lè ṣe. Mo wá cross kúrò ńbẹ̀. Mo wá dá band tèmi lẹ̀, Handsome Ìṣọ̀lá Fatai, tí mo ti wá dálẹ̀ ńgbà yẹn.
Kétu. Bàtà dé Kétu yẹn, àwọn olórin wo ló wà ní Kétu?
Ah, ní ìgbà yẹn tó wà ní Kétu, tó yẹ pé wọ́n ti mọ̀ sọ pé wọ́n ṣáájú mi, ẹ̀sìn kíkà dára. Ní ìgbà yẹn, there is one man again tó jẹ́ ọ̀gá wa náà ńgbà yẹn, Mọ̀ṣúdì Senator là ń pè ńgbà yẹn.
Senator.
Lẹ́yìn yẹn, èmi ló kàn.
Ní gbogbo Kétu yẹn.
Gbogbo Kétu wọn, mi ò yọ sọ kán béèrè láwọn ní Fújì Kétu.
So tó bá ní kọ́ máa ka one, two, three nísìnyí, number three ní gbà yẹn ní gbogbo
Ní Kétu, number 3, bẹ́ẹ̀ tí nísìnyí àwọn ìpìyàn ò sí mọ́ ní Kétu.
Ó ti yé yín.
Èmi number Ní Kétu, Fuji Sandoka yóò Wọ́n á dá band Handsome Ìṣọ̀lá Fatai.
Ẹ̀yin ní number one. Sandoka. Ẹ wá dá band lẹ̀.
Mo ti wá ń lọ show, mo ṣe nǹkan pè mí síbi eré síwájú lọ́hùn, ṣé mo kí n lọ, mo ti wá ń lọ show mi tíjẹ́ Sandoka gbogbo gba yẹn, mo ti ń jẹ́ Handsome Ìṣọ̀lá Fatai and his Fuji Organization.
Organization. Ìgbà wo lẹ ṣe record àkọ́kọ́ yẹn?
Àkọ́kọ́ ṣe record mi, mo ṣe 1983.
Ṣé record tó popular dáadáa yìí?
Òun kọ́ o.
Eh?
Òun kọ́ o, àmì ti ṣe record mẹ́ta kí n tó ṣe ìyẹn o.
Eh? Kí Yóbódó Yóbó sìn.
Bọ̀bọ́ ní latest ní kí ṣe Yébóró Bọ́nsì.
Ní title ẹ̀.
Bọ̀bọ́ ní latest ní àkọ́kọ́, Yébóró Bọ́nsì ní kejì.
Ẹ̀dùn náà, èwo ni Bọ̀bọ́ ní latest?
Ìyẹn ni Bọ̀bọ́ Sandoka, Bọ̀bọ́ Sandoka, play your music, play your music, play, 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 play for me.
Ah, ah.
Bọ̀bọ́ Sandoka, we want to yo yo. Wọ́n fi wọ́n pè ẹyọ kan ní méjì ní record yẹn, méjì yẹn boost. Mo ta 25 million copy lórí Bọ̀bọ́ ní latest yẹn. I'm the first person and first Fuji artist in Nigeria.
25
5 million copy, Bọ̀bọ́, that's Bọ̀bọ́ ní latest.
Company wo lẹ ṣiṣẹ́ yẹn fún?
Yóò Premier Music.
Ah!
Premier Music.
Hey.
Bọ̀bọ́ ní latest yẹn, Àwọn èèyàn ń kọrin méjì yẹn mọ́ra wọn. Ibi tí mo ti kọ Bọ̀bọ̀ Sandoka, yóò kí ni ṣe ẹ, yo man, Sandoka want to play, man, everybody cool, man, oh serious, right? Bọ̀bọ̀ ni latest nìyẹn. Yoboro yobo ń sìn another record tún lòun náà.
Another set ni.
Lẹ́gbẹ̀ẹ́ another record tún lòun náà.
Ah.
Àwọn èèyàn máa ń kọ méjì tó kọ méjì yẹn rain.
Èmi rò pé kankan náà ni méjèèjì ni.
No, méjì ni o. Bọ̀bọ̀ Sandoka, Bọ̀bọ̀ Sandoka, play your music, play your music, play, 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 play for me. Bọ̀bọ̀ Sandoka, we want yo yo man, Sandoka want to play, man, everybody cool, man, oh serious. That's Bọ̀bọ̀ ni latest nìyẹn. That's Bọ̀bọ̀ ni latest nìyẹn. Yoboro yobonsi, yes, yoboro yobonsi, mò ń jẹ́ dáadáa another album tó ní.
Ah.
Méjèèjì yẹn, àwọn èèyàn ṣe méjèèjì yẹn, ó hit gan.
Ó hit gan.
Sandoka ni èmi pẹ̀lú Shina Peter. Ace.
Yes.
Yes. Ló wà ní gbogbo gbà yẹn, kò tí sọ ní fújì tó mi ò fi ṣe pé àfi ń pa ara, òótọ́ ọ̀rọ̀ ni mi máa sọ.
Afro Juju Shina Peter. 25 million copies.
Mi kọ́ pọ̀ ní latest under Premier Music, Bísádé Ológúndé Lágbájá.
Lágbájá.
Is my God, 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 tá a bá ti sọ̀rọ̀ Ọlọ́run ọba yẹ kí n Lágbájá lóun ló dictate mi.
Lágbájá kan náà.
Bẹ́ẹ̀ ni, Bísádé Ológúndé is for me for good 9 years ló fi ṣiṣẹ́ pẹ̀lú mi as manager, as kí mo tún lè pè ẹni tó ṣe mọ òyìnbó mo lè lò fún ẹni tó múyàn kiri.
As PR.
Bísádé Ológúndé tí bẹ̀rẹ̀ sí ní kọrin, ètò tí ń play jazz music ńgbà yẹn, kò tí ì di musician ńgbà yẹn. Jazz music ló ń play ńgbà yẹn, òun ló dictate mi. Ó ti ń wá ní ìgbà yẹn. Ṣe mọ̀, mo ti ń sọ story tipẹ́tipẹ́. Ṣe mọ̀, àwọn èèyàn sọ pé àwọn tí máa ń sọ̀rọ̀ yìí jù. Mo gbọ́dọ̀ sọ. Ẹni tí mo sọ̀rọ̀ story yìí ní orí program ẹ̀kọ́ lójókòó tì mí.
Fan oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Yes, it's another person again. Mo gbọ́dọ̀ sọ torí àwọn èèyàn á sọ yìí pé kí ló dé ṣáà máa ń sọ̀rọ̀ yìí, mo gbọ́dọ̀ sọ. Bísádé Ológúndé Lágbájá, ọmọ bàbá mukọ́ tẹ́ ẹ̀ ń sọ ń sìn, mo fi ọlá fún lẹ́yìn Ọlọ́run, màá kí Bísádé Ológúndé and King Sunny Adé.
Báwo ni Lágbájá ṣe discover ẹ̀?
Aláǹgẹ̀rẹ̀.
Mo máa ń play níbì kan ní Ògùdù Road lọ́jọ́ta. Dẹ̀ máa ń ní crowd ń bẹ̀ yẹn gan. To cut the story short, mo kàn ní máa yẹn jọ yẹn ṣá. Ọjọ́ yẹn, ọjọ́ Friday, ẹni tó ń yẹ kàn dúró sọ̀kan, ó dúró, tata ló dúró yìí. Nígbà yẹn kẹ́ máa ń bẹ̀rù ọlọ́pàá bí ah tán lè bá kíyàn wọ́n lè bá yẹn sọ ń gbèyàn lọ nìyẹn o. Bó ṣe wá dúró, ó jọ ọ̀gbẹ́ni ìṣẹ́ kí sáré jọ lágbèjà jọ ọ̀gbẹ́ni jọ kámẹ́rámánù yìí.
Ó jọ Olóyìnbó.
Ẹ̀wọ̀n ẹ̀kan jọra. So wọ́n jọra gan. So bó ẹni tó kàn dúró lọ́kàn bí ọ̀pá kìíní yìí.
Òun náà dẹ̀ jọ pa.
Ẹ bó ṣe dúró ni. Ní àwọn pé ah, alẹ́lẹ́ yìí, máa kí mánéjà mi ń gbà yẹn pé máa yìí àtẹ̀kùn ló ti dúró sí ara igi tó ń wò wá lọ́ba, ṣé kìí ṣe ọlọ́pàá ni? Mánéjà mi lọ́ba, no, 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 pé nǹkan wàá ṣe fàájì ara òun ní ibi báyìí ni. Ó tún di aago 2, máa yóò kò jókòó, ó tún dúró.
Ọ̀sán.
Alẹ́.
Lóru.
Lóru, bí around 2, 3, around 1, 2 lóde. Alman tó dúró yìí, máa yìí ní ó ní mission o. Bá lọ bá pé, "Uncle, kílẹ̀ ṣé kò sí?" Ó ní no, ó lóun kàn wá fa fàájì ara wọn kí n máa kọrin mi lọ, ó kàn wá wo nǹkan kan tóun ni. Ṣé bí mo ṣe ń nìyẹn, ara mi ò balẹ̀ pé máa tó kọ̀ dúró, tó kọ̀ silent yìí, Tó kàn ń wò yìí.
tó kàn ń wò yìí.
Ṣe mọ̀, mo tó pé Ọlọ́run ti ṣe 40 fẹ́ lù.
Ilẹ̀ ti fẹ́ mọ́.
Ilẹ̀ bá ti mọ iṣẹ́ àbí tó bá fẹ́ mú mi lọ, kó wá ṣe kí ni, kó máa mú mi lọ. Ó yẹ kí n stop by 4 o'clock. Mo wá stop ní 3:30. Ó tún wá pè mí pé, "Ah, Alhaji, ẹ uncle chairman, ẹ wá." Ìyẹn bí sáde yẹn, ẹ wá. Àwọn àlọ́ba, "Ah, it's too early now, níbo ni káwọn èèyàn máa lọ bàtẹ stop ní 3:30."
Time
Àmúlẹ́yìn náà, no, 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 mo tún padà sí orí stage. Àtúndago 5, wọ́n á stop. Èrò máa ń pọ̀ bẹ́ẹ̀ yẹn gbọ́ngbà yẹn. Ṣé kò sí sà? Ó kàn ṣe báyìí ni pé, "Alhaji Sandoka, ah, báwo ni sà?" Mo ní, "Ẹ̀ra sà o." Ah, kí n má lo sà fún òun ní, ah, ah, ẹ̀gbọ́n mi lẹ jẹ́. No, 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 no. Ó ní olórin lòun náà, báyìí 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 lòun, àwọn Bísádé Ológúndé lórúkọ òun, kò tí ì di lágbájá ńgbà yẹn. Mo ní wẹ́, kò sí wàhálà, kí lè fẹ́ kí n ṣe fún yín sà? Ó ní ṣé ẹ lè ṣe record? Òun ti lọ sẹ́kọ̀ọ́, òun lọ Bàrígà, òun lọ Ìdó, òun wá olórin tó ń lè promote. Ẹnìkan ló sọ fóun ní Ṣómólú ní Ìbàdàn, ní onípan ní Watch Tower Inn, pé ọmọ kan máa ń play ní Ọjọ́ta, bọ́yẹ̀ dẹ̀ máa ń ní crowd kan, wọ́n pè ní Sandoka, iṣẹ́ lè débẹ̀. Àwọn àlọ́ bẹ́ẹ̀ bó ṣe débí nìyẹn. Ṣe lè ṣe record? Mo ní mo lè ṣe record. Brother mi wá bá ti di ní ọ̀la, kò tí ì sí fóònù, tí ì sí gbà yẹn kankan. Wá bá wọn níbo ní ilé ọ̀dọ́ yìí, bá fún mi ní àdírẹ́sì. Ìgbà yẹn ó ń gbé ẹ̀yìn rédíò Lagos ńgbà yẹn.
Kí ọ̀rẹ́
Ló ń gbé ńgbà yẹn. Bísádé ń gbé ńgbà yẹn.
Bá gbéra, bá lọ bá yẹn, kò tí ì sí fóònù, ó ti fún mi ní time, ó dẹ̀ ní kinní kan, kíní yẹn dẹ̀ wà lára mi dè ní time. Mo wà time conscious. Time ni mo bá yàn fi ń ṣiṣẹ́. Tí n bá fún ẹ ní 3 o'clock, ṣé o bá dọ̀dọ̀ mi, tí o bá dọ̀dọ̀ mi 3:30, wàá rí mi bá mi ní attend sí ẹ.
I love that. Mo rí yẹn, mo rí yẹn nú ọ̀rọ̀ tá a sọ náà.
Ó ní kinní yẹn. Ó ní kinní yẹn, ó ti fún mi ní 8 o'clock kí n dọ́dọ̀ òun láàárọ̀ ọjọ́ kejì. Mi ṣe méjì, mo gbéra, mo meet up. Olóhùn ní record company kan, mo ní kí lórúkọ ẹ̀? Ó ní Danvic Record. Danvic Record, Bísádé lónìí. Òun ti ṣe àwọn King Yellow Man, ẹ̀yin ò lè bá wọn yẹn, ẹ kàn máa gbọ́ yìí ah.
King Yellow Man.
King Yellow Man. Olórin wo lẹ ti ṣe? Olórin ti ṣe King Yellow Man, ṣàdá kan olórin tó ti ṣe, ṣùgbọ́n òun ò ní fújì. Òun ti dọ́dọ̀ Barrister, dọ́dọ̀ Salawa, bẹ̀tì kò tẹ́hùn lọ́rùn. Òun ṣáà like mi bí mo ṣe rí. Bá ṣe record yẹn ní 1983 nìyẹn. Title record yẹn ní Ẹ Jẹ́ Kó Yẹ Mí.
Ẹ Jẹ́ Kó Yẹ Mí.
Under Danvic Record, owned by Bisade Ológúndé aka Lágbájá. Record yẹn wà á lọ títí iṣẹ́ mọ́, ó ṣáà ń kó kiri, mi àtẹjọ́ ń kó kiri, ẹjọ́ ń kó kọ́ kiri, Bàrígà, Ṣómólú, gbogbo ẹ̀ ṣáà ń lọ kákàkiri pé ó ṣáà lè bọ́jà. Record yẹn ṣàṣe kìíní, ó tìkọ̀ tìkọ̀ tìkọ̀, kò lọ púpọ̀. Ó ní wẹ́, ó ní Sandoka lóun rí kinní kan lára ẹ̀. Mo ní kí lè rí sàrún ìyá star ìfúnṣẹ́ o. Ó ní agbára àwọn ògbé àti náà owó record yìí, ṣùgbọ́n ibì kan wà tó máa mú mi lọ. Nígbà yẹn, ó máa ń gba jingle fún mi ní rédíò bíi ₦400, 300, ṣe ₦400 ńgbà yẹn àti gba 4 million. Tí sì fóònù ńgbà yẹn, dókè màá ti rí lé mi. Padàgọ́ 2 ọ̀sán nǹkan tí wọ́n bá wọn ní studio báyìí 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 ní alẹ́ àfẹ́ nínú Ìkẹjà o, àfẹ́ ṣe promo kan, ṣáà ń ṣe àwọn promo, ṣe mọ̀ kí n polówó ọ̀dà, kí n polówó iṣẹ́, ṣáà fún mi ní 400, 300 gbà yẹn. Ó ń gbé mi kiri. Wọ́n á ní ẹ̀gbọ́n ṣáà ní ṣe record mọ́ ni. Ní kí n má worry, pé àwọn tó ń bára company gidi, àjọ lọ sí Ibẹ̀ ṣe mọ̀, 84, 85, 86, àṣe nǹkan kan.
ibẹ̀.
Pàtó di 87, ó ní àwọn tí ìrì record kankan tá máa bá a ṣe record wa, kí la fẹ́ ṣe báyìí? Sandoka òun ṣe, òun dẹ̀ ṣe ń jì kan, òun jẹ́ kó tún ká tún try mí wò. Àtúntò di 1987, àtún try ẹyọ kan wò, àpè ní Success.
Success.
Ṣé Success yẹn, àwọn ìbíyà bẹ̀rẹ̀ náà ṣe kí ni, àtún pull, kò tún lọ bí kankan. Wọ́n ní ká ní sùúrù, ká máa ṣe ẹ̀gbọ́n àtàbúrò. Ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, ó ń jù mí lọ. Ṣe mọ ẹni tó ti wọ bí 63 ní I'm now 60 years, ṣé kò jù mí lọ? Ẹ̀gbọ́n mi ló jẹ́. Iṣẹ́ kí n ṣe oníṣàyè ní kì í ní sùúrù. Mi dẹ̀gbà mi dẹ̀ ń ṣe mọ̀, mo ń lọ play dáadáa, mo ń ṣeré ìta gidi gan, mo ń lọ, mo ń bọ̀, mo ń lọ. Ọtọ́ 1992, ṣe mọ̀, à ń jà láwọn méjì yẹn o, ṣùgbọ́n ìjà tí mo bá tó tajọ́ ń jà yẹn, ìjà ìfẹ́ ni. Ló mú sọ fún ẹ pé time kó bá má ṣiṣẹ́ kíní kan kíní kan, ṣe mọ̀, máa ń dẹ̀jà wá lẹ̀ bí a kì í lọ sí play, kò ní kí dọ́dọ̀ láago 8, kí n débẹ̀ láago 10. Ṣe mọ̀ gbà yẹn, àṣà court. Ọlọ́run ló fẹ́ mi sí ní inú ìyẹn bí sáde. 1992, ó kàn ṣe wá bá mi lé ọ̀dọ̀ mi nìyẹn. Ó ń tiri máa nǹkan o, máa ń jẹ́ Dindizi. Mo ní Dindizi yẹn, kí ni ẹ̀gbọ́n, kí nìyẹn á fẹ́ kọ́ wa? Olóhùn ní general manager Premier Music. Nígbà yẹn ló pe òun pé ọ̀bọ́kùnrin Sandoka sẹ́, àwọn nídìí ẹ̀, báwo ni wọ́n ṣe máa get ẹ̀? Ọdún tẹ̀tí wá da Sandoka ẹ̀ nídìí ẹ̀ ṣọ́ ọ̀bọ̀n yẹn, àwọn nídìí ẹ̀, bó ṣe ṣe rí lásán, bó ṣe ṣe kíní kan, kó bẹ̀ tí ní sọ̀rọ̀ mi fún un pé wọ́n yẹn fine, ó ṣe gbá, ó ṣàwọ́ kíní bí là ń ṣe lè rí. Sandoka lẹ̀ ń wá Sandoka ṣe pé Ọwọ́ mi ni ó wà.
Ọwọ́ mi ló wà. Ọ̀rọ̀ kan ẹ̀ ṣáà débẹ̀.
Ìgbà yẹn ló lo bítù ṣáà débẹ̀, ṣá àdébẹ̀ assign 3 years album fún mi lẹ́sẹ̀kẹsẹ̀. Ibi tí mo ń gbé, yàrá kan mo ń gbé ńgbà yẹn, mo gba room plus self contained fún mi. Ṣe wọ́n change ibi tí mo ń gbé.
Wọ́n brand yín.
Wọ́n brand mi. Mọ́tò ni mo lọ ní mọ́tò kẹ̀ foot mọ́tò ní àbá ẹ̀fìn yẹn lẹ́wọ̀n kí n má worry. Wọ́n ra káà kékeré kan fún mi, Fiat Ritmo. Wọ́n gbé sí mi nídìí. Mo sign three album fún wọn láfi ṣe bọ̀bọ̀ ní latest. Bàtà ṣe bọ̀bọ̀ ní latest yẹn, ṣe mo ti yẹn yí táwọn gan, mo kàn jẹ́ mo kàn di star ni. The sign three record. Bísádé Ológúndé ló ń produce record, ló produce record yẹn.
Eh?
Òun ló produce ẹ̀ náà, lọ wo ó produce, ah, Bísádé ló produce record yẹn.
Ṣé tí Àkọlé kan pé
Bọ̀bọ̀ ní latest, bọ̀bọ̀ ní latest ni yóò mẹ́.
Yóò mẹ́, yóò mẹ́.
Ẹ̀kejì ni yóò yóò àná album yóò yóò ń sìn yẹn ọ̀tọ̀, àná album tó ní. Àwọn èèyàn máa ń kọrin, wọ́n máa ń bí record ẹyọ kan ní.
Ẹyọ kan lèmi náà rò.
No, record méjì ni. So yóò yóò ń sìn yẹn láwa ń ṣe lọ lọ́wọ́, àti ṣe side one. Bísádé yẹn, ó ní policy gan. Ó wá béèrè pé lórí record ilé tí ẹ ṣí láwọ̀kọ́, ẹ ti fóun ní royalty òun, ìkejì yìí lè máa fóun fún lẹ́yìn kò tó ń ṣú ọ̀pẹ record tó máa ṣe kíni, ó máa lọ. Ìyẹn máyà á bì lọ́yẹ̀ pé are you sure? Ṣé Ọlọ́run ọba Sandoka ni ọ̀nà ẹ gbàgbé, Sandoka wà creative. Bá ti ṣe side one yẹn, side two là ń ṣe lọ. Wọ́n á sọ fún yín pé àwọn máa fún ní ₦13.
Lórí royalty Ẹyọ kan ṣo wọn ní mo gba ₦16 lọ́wọ́ wọn.
ẹyọ kan.
Ìwọ̀n náà fojú wo pé àìdíyà tí mo tún mú jáde yìí, torí mi, I'm the first person tó kọ́kọ́ fobìnrin kan nínú album. Èmi mo kọ́kọ́ ṣe é.
The first Onífújì tó kọ́kọ́ rap.
Ẹni tó kọ́kọ́ rap. Onífújì tó kọ́kọ́ rap.
Bẹ́ẹ̀ni, Yoboro Yobo ń sìn ni.
Èmi ni. Àti tó kọ́kọ́ lo obìnrin fi ṣe record. Nígbà tí wọ́n bú mi pé kí lóbìnrin ń ṣe, kí ni first obìnrin ń ṣe ní record. Ẹ wá wo ń sìn àti jùjú o àti àpàlà o, bọ́ọ̀ tí lo obìnrin ní record, ara wọn ò balẹ̀ ni. Èmi ni mo kọ́kọ́ ṣe.
So ₦16, ₦13.
Tí wọn ò bá ti lè fún mi ní ₦16, mo fi ẹlẹ̀ pẹ̀lú bọ́sọ̀ sign agreement pẹ̀lú wọn. Mi bọ́ lójú mi, ẹ̀gbọ́n yìí máa lọ o. Àṣẹ ṣe mọ̀, mo ti mẹ́ntí mo ní pàtìdé báyìí ń bẹ̀ báyìí, akọ̀ǹdọ́ ní mọ́tò ní wọn Sandoka parí record wọn fún wọn. Òun ò padà síbẹ̀ yẹn mọ́. Mo ní ah, mo ní mo mọ̀ yín, bó ṣe fi mí lẹ̀ nìyẹn. Yomi Omídìnà ló wá pa iṣẹ́ side two. Mo ti kọ́ ọmọ mi ò wá kúrú bété kúbé ṣàgbọ́, ọmọ mi ò wá kúrú bété kúbé, bí òkú ó máa raṣọ fún ọ, bí òòrùn ó máa rẹ̀gbà ọrùn, ẹ̀gbà ọrùn tí ń ṣọmọ lóge, ọmọ mi ò wá kúrú bété kúbé, Sandoka abẹ́kọ̀. Sandoka, Sandoka, wrap your music here for me.
So lágbájá bá yàwọ́.
Ó yàwọ́.
Ó lóun
Side two yẹn lọ́wọ́ bá mi ṣe mọ́. Yomi Omídìnà ló parí side two yẹn torí ₦3. Ó lóun ò padà síbẹ̀ mọ́. Mo ní mo ti mọ̀ yín pé bí ẹ ti ṣe ń dájú ń lọ léyìí.
Ṣé lágbájá wàá wò pé kò yẹ kẹ́yìn náà má ṣe?
Ó sọ fún mi pé agreement wà very very important, kí n lọ parí ẹ̀. Tí n bá parí ẹ̀, wọ́n lè sú mi, wọ́n lè sú òun. Èmi mo tọwọ́ bọ̀wé, òun jẹ́ gẹ́gẹ́ bí witness lòun kàn jẹ́ fún mi.
But ₦16 tẹ fẹ́ gbà yẹn, tẹ bá gbà, ṣẹ́jọ́ máa pín ni.
Òun ló ní nǹkan yẹn tó máa gbowó tèmi lọ́tọ̀ o. As a producer ni ló gbé pé kéèyàn ló fẹ́ fóun lórí record, because òun ṣòpè tá a fẹ́ ṣe iná nǹkan ó tún máa tà.
Ó máa rìn.
Wọ́n á bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló mean. Ó ní Sandoka wà creative, ní Fuji wà creative. Nísìnyí ó fẹ́ gbé àdíyà kúnlẹ̀, àdíyà wo ni nǹkan máa wò ní tiwọn ní la fi ronú yóò bó ń sìn yẹn.
Ah, iṣẹ́ yẹn dẹ́ rìn.
Ó dẹ́ rìn, kò sí tí ó Ṣàdé.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
That time, ẹ béèrè, kì í ṣe ọ̀rọ̀ ẹnu, gbogbo onífújì mọ̀ pé nìkan jáde.
Kò ń ṣe onífújì nìkan.
Má jẹ́ kí nǹkan sọ bẹ́ẹ̀, Gbogbo àwọn ló mọ̀ pé èèyàn kan ṣe kí ni ó jáde.
àgbáyé.
Mo dẹ̀ ra maintain ẹ̀. Orin yìí, iṣẹ́ record ló gbé mi dé Mẹ́kà náà, 1997. Record yẹn lẹ́nu kọ́kàn pé mi obìnrin mo dẹ̀ like stature mi, òun ṣe bá ó ṣe ní Mẹ́kà yá nìyẹn. Ṣe mo record yẹn ó gbé mi gan, ó gbé mi, ó gbé record yẹn gbé méjì yẹn ni àwọn èèyàn fi wọ́n pẹ́, wọ́n fi ń pẹ́ ẹyọ kan ẹyọ kan kọ́ mo bọ́ ní latest ọ̀tọ̀ yóbórí yóbó ń sìn.
Ọ̀yá, mo fẹ́ kẹ́ fún mi níbẹ̀rẹ̀ Yoboro Yobo ń sìn.
Yoboro Yobo ń sìn.
Ẹ̀bẹ́yìn àti gẹ̀yìn ṣe jọ fà Torí ẹ kọ àwọn nǹkan kan bẹ̀ tí mi understand.
Àjọ sọ̀rọ̀, ok. Yà yóbóró yóbó ń sìn, obìnrin nìyẹn. Mo ní mò ń jẹ́ yóbó, ó tún pè mí again. Yóbóró yóbó ń sìn, kí ló ń happen now?
Wọ́n lu beat kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kẹrẹ́jì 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 kẹrẹ́jì.
Yobo ń sìn. Yoboro Yobo ń sìn.
Mò ń jẹ́ kẹrẹ́jì.
Yoboro Yobo ń sìn.
Kí ló ń happen now? Ó tún pè mí padà again.
Yoboro
Yoboro Yobo, mo ní kí ló ń happen now? Wà láwọn pé mo láwọn bèbí ìfẹ́ bá ejò gbé ànílẹ̀ kò dìde, Ìṣọ̀lá mi là ń ké sí ọmọ gẹ̀rígẹ̀rí, yòbòrò mi yòbó ń sìn wá ní Sandoka wọ́n ní bèbí bèbí Ọláwálé o, Sando ti ṣe tán láti bá ẹ mú jọjọ ìjọ láwálé Sando, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ ẹ mú jọ ọmọ gẹ̀rígẹ̀rí yòbòrò mi yòbó ń sìn. So, mo ṣe bẹ̀rẹ̀.
Ìgbà tẹ́ dáàrin méjì kan, ẹ ní fújì kinní kan.
Ẹ mo ti kọ́ fújì Mugambo, ṣe ti gbọ́? Àbí yẹn kọ́? Ṣe ti gbọ́ nípa Mugambo?
Èwo tó
Tẹ ẹ bá ti gbọ́ ní Mugambo kìí láti dágbo. Mugambo èmi pé ẹ ti mọ̀ ní style pé tí má ti di agbo, èmi máa ń kóbìnrin rìn ni.
Ok, Mugambo.
Mugambo, so ẹ tó bá dẹ obìnrin tó bá dẹ ṣọ́ra ẹ, wọ́n á Mugambo ẹ. Ìtumọ̀ Mugambo yẹn nìyẹn.
Okay. Now, record yẹn sì wá rìn gan.
Orin gan, bọ̀bọ̀ ní latest 25 million copy. Yoboro Yobo ń sì 27 million copy. Lẹ́yìn mi ṣe àṣẹ do me right fún wọn.
Lẹ́yìn ìgbà tí ìyẹn that's record mẹ́ta ti pé nìyẹn.
Mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ Ẹ ṣáà, Premier Music yẹn kọ́ la gbọ́ pọ́n gbé mọ́tò fún yín?
Do Me Right mo ti ṣe bẹ́ẹ̀ nìyẹn. Àwọn náà gbé mọ́tò fún mi. Ìgbà tí mo ṣe, tí mo kọ́kọ́ ṣe bọ́ ní latest, wọ́n fún mi ní fìyà treatment. Lẹ́yìn ìgbà tí mo ṣe yebo yebo ń sọ fún mi ní Honda Ala. There's one woman tó ń pera ẹ̀ ní Màláìkà ni mo ṣe ní ìgbà yẹn. Òun ló pè mí kí n wá ṣe record fún òun. Tí mo ní tí record tí ò bá fún mi ní, á fún mi ní ₦150,000.
Nígbà yẹn.
Àmì yà dẹ̀ fún mi ní Honda Hala ẹ̀mí tó senior yìí tí mo ń lò yìí. Tọ́rọ̀ mi yé yín? Èmi ẹ̀sìn àlájọ ní kàńtàǹgbà yẹn, kò sanwó yẹn fún mi tán. Ó fún mi ní mọ́tò, ó wá kú ₦150,000 yẹn. Wọ́n tí n bá ti wọ studio fún òun, òun ò ní gbà. Ìmọ̀ ajẹ́ kó yé yín pé tí ìwọ ní tèmi tí ò bá tí n bá ti wọ studio fún ẹ, ò ní gbà. Tí n bá ti gba ₦150,000 tèmi, Èmi ò ní gbà.
Èmi náà.
Bó ṣe arrest mi nìyẹn. Barrister àti Sunny Adé yọ mí nínú wàhálà yẹn gbà yẹn.
Àwọn àgbà mọ́tò lọ́wọ́ yín.
Èmi Sandoka, wọn bí ọmọ náà dá. Ẹ gbàgbé, mo jẹ yẹn gún àmújẹgùn.
Bọ̀ bàbá, ẹ dúró náà. First record, second record, third record yẹn. Now, lẹ́yìn àwọn record mẹ́ta yẹn, àwọn record míì wo lẹ tún wá ṣe?
Lẹ́yìn ìgbà yẹn, mo ti ṣe àbọ̀ Mẹ́kà.
Ok, ṣé yẹn náà jáde, ó rìn bẹ́ẹ̀?
Gbogbo ẹ̀ lórin gbẹ̀ lórin mọ́ra sẹ́wọ̀n pé record méjèèjì yẹn, I don't know, spirit wọn ti le jù.
Ó high, ó high.
The ọ̀la spirit wọn ti le jù, ó ń affect àwọn record tí mo ṣe lẹ́yìn ẹ̀.
Ah, how?
Because ṣe mọ̀ pé tí n bá ṣe àwọn record tí mo ṣe, ayé ò ń kọ wọ́n bí eléyìí. Ayé ò ń kọ wọ́n. Tí n bá lọ lójú títì, eléyìí náà fi ń pè mí. Tí n bá ń bọ̀ náà fi ń pè mí. Àwọn record ti jáde.
Ìkan ẹbẹ̀ tẹ́tún ní ẹ̀mí àjò lọ.
Ẹ máa jó lọ tààrà, óyá, ẹ máa jó lọ gbẹdẹmukẹ. Ìṣọ̀lá dé Fújì Sandoka mi o. Tọmọdé máa kí mi, wá ní bọ́bọ́ ní latest. Bàgbà máa kí mi, wá ní yóbóró. Mo dẹ̀ ń dá wọn lóhùn yọ láwálé o, torí pé wọ́n fẹ́ tèmi láwálé. Ṣe àwọn record yẹn gangan gangan gangan? Kí n ṣe record 20, kí n ṣe record 40, record náà fi ń pè mí. Èmi gan ti try, try, try kí n ṣe kí n lè gbé orin kan tó lè borí record yẹn.
Ẹ tí ì rí.
Ṣe.
Ẹ
I have to tell you the truth. Ètò ń bọ̀ yìí kọ́ ń bọ̀ ẹ̀rìà, ètò ń bọ̀ yìí Ah, ṣe bí obìnrin ni mo gbé wọ̀.
Ìlú tún máa mì.
There's another style tí yóò tún lè ṣe.
Ẹ má tí ì sọ. Kan tún máa bọ̀.
Ẹ gbàgbé táwọn tún gbà á, wọ́n ṣe gba lé nísìnyí pé ṣe mọ̀ pé mo tún ṣe nǹkan kan báyìí ṣe pé mo ti dá music school sílẹ̀. Àmọ́ ní music school, àdúgbò music concept, mo máa ń gbé àwọn olórin jáde. Alápàlà ní ẹni o, jùjú ní ẹni o, máa ń record àwọn olórin. Mo dẹ̀ máa ń kọ́ àwọn olórin ní instrumentalist, àwọn instrument and play guitar and ní school ẹ̀.
Níbo nìyẹn wà?
Ìkòròdú ni mo wà ní ilé ọ̀dọ̀ mi láti bá mi ń sọ̀rọ̀ yìí. Record ni pé bí owó pọ̀ lọ́wọ́ èèyàn, ṣe mọ̀ pé record ń ṣe, owó wá pọ̀ lọ́wọ́ ẹ̀ láti fi ṣe record. Tó bá dé ọ̀dọ̀ mi, tí a bá jọ sọ, tọ́rọ̀ bá yíra wa, máa ń gbé lórin jáde. Ìbàjẹ́ jùjú, fújì ni, àpàlà ni, àìmọye album tí mo ti release àwọn ilé orin.
Wow, Ọlọ́run ti kẹ́yìn débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ ní padà lẹ́yìn.
Ọlọ́run ti bẹ́ẹ̀ni.
Ẹ nígbà kan, à ń bá Musiliu Haruna Ìṣọ̀lá sọ̀rọ̀, wọ́n ní ẹ̀yin àti wọn náà mọ́ra, Musiliu Haruna Ìṣọ̀lá.
Yá, ẹni Musiliu Haruna Ìṣọ̀lá tẹ́ ń sọ yẹn, ọ̀rẹ́ ni wá, kì í ṣe pé a kàn mọ́ra. Túndé làá máa ń pè é. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá ṣe àwọn pé Musiliu Haruna Ìṣọ̀lá nígbà ayé mọ̀ sí. Èmi àti ọ̀rẹ́ ni wọ́n láti kékeré.
Bátúndé.
A jìjọ ṣe kékeré ni. Mo ti play níbì kan rí tí Musiliu tó ń gbé Sandoka ṣẹ́ mọ́, mo fi sọ̀rọ̀ ní o. Mi ò kì í ṣèbàjẹ́ olórin o. Mo ti play níbì kan rí tí Túndé ní kí n jọ, òun náà fẹ́ kọrin. Ẹ wá wọlé ní báyìí sí. Mo fún ní àyè yẹn ń gbà yẹn torí èbó ṣe wá yẹn. Àti mo kọ́kọ́ ra mọ́tò, ó pèdè kan fún mi, èdè náà lọ́wọ́ mi dè ní tí wọ́n kọ́kọ́ gbé dáhàlà yẹn fún mi. Sandoka rẹ mi, ẹyẹ ò máa sọ fẹ́yẹ pé kò ń bọ̀ ọ́. Ọ̀rẹ́ bá ṣe rí nìyẹn o. Ẹ wá wò ó náà ń sìn ọ̀tọ̀ wà nípò láti tiẹ̀. Èmi àti ẹ wà àwà gan.
Very cordial.
Aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀, ètò kan, ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀.
Àkọ́kọ́, tí n bá ní kí n sọ̀rọ̀ àwọn olórin, àwa olórin tán, àwa táwa ń tà ń sìn, wọ́n ràn wọ́n wa ti pọ̀ jù.
Ẹ́?
Wọ́n ràn wọ́n wa ti pọ̀ jù ní ìgbà yẹn.
Lọ́nà wo? Kí lẹ mean, sir? Lórí wọn.
Ṣe ní ìgbà yẹn tá à ń sọ̀rọ̀, àwa olórin máa ń fúnra wa ní ọ̀wọ̀. Ìgbà tí mo jáde, ẹ̀yin wo Barrister láti Sikiru Ayinde Barrister, tí ẹ bá dé pálọ̀ wọn gbà yẹn, ẹ máa rí fọ́tò mi ńlá gàdàgbà nínú pálọ̀ láti Sikiru Ayinde Barrister ní Fuji Chamber ńgbà yẹn. Wọ́n gbé síbẹ̀. Wọ́n ní kí wọ́n á kí àwọn ilé ńjọ́ kan, Alhaji Sikiru Ayinde Barrister, kọ́lọ́ bá mi fọ̀rùn kẹ́ wọn. Bàtí mo wá wọnú pálọ̀ Alhaji Sikiru Ayinde Barrister, mo rí fọ́tò mi tí mo ti wọ jean, wọ́n gbé sí àǹgbò. Mo ṣe wọlé, ó rí fọ́tò ẹ̀ lọ́wọ́lé, ó rí fọ́tò ẹ̀, ah, ó fàyìn o, ah, ó fàyìn o.
Òyìnbó nù wà ṣe mo fọwọ́ pa mí lára. Ẹ mọ̀ ní Aláàjì, ah ah, ẹ bá ti kí máa ń ṣe wà, má wọrí. Ó rí pé ó fáyín gan bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀, ó fìfẹ́ hàn sí mi gẹ́gẹ́ bí pé àsìkò ọmọdé inú àwọn tó yẹ ṣe jáde. Number two, General Kollington Àyìnlá, àpàdé lóde, mo dọ̀bálẹ̀ fún wọn. Mi ì sì dọ̀bálẹ̀ tán, general ṣe kí ni, fọwọ́ gbé mi sókè padà. Wọ́n á bò mí so, ṣe mọ̀, wọ́n fọwọ́ ra mi lára, ṣe mọ̀, wọ́n ṣó ìfẹ́ mi pé ah, àwọn láìkí lè. Ìkẹta, ẹ̀yin wo K1, ẹ̀gbọ́n mi nìyẹn. Gbogbo everywhere, every corner máa ń tọ́jú mi. Kí n dá dúró síbẹ̀ yẹn. Ẹ wá wo àwọn olórin ìsìn bíi Kamu Pasuma, Kamu Saheed. Saheed ṣe ṣeré fún mi láìpẹ́ yìí ni àti mo ṣètò yẹ balẹ̀, bí mo ṣe ń jó lọ, bí mo ń jó Lójú agbo, ní tí ì jó 5 minutes, kí n Saheed Òṣùpá ó gbowó fún mi.
lójú agbo.
Bó ṣe gbowó yẹn fún mi, jó yẹn wá sú mi. Mo á fẹ́ kúrò ọbẹ̀ tí ní rẹ̀, bàbá, bàbá, mo lẹ́ lọ. Mo ní wo ọgbẹ́ni, bí mo ṣe wà lálọ́ títí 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 títí. Ó wá kọrin yẹn ńgbà yẹn. Onígbà sanu káwá ní Premier Music táwọn ń gbogbo wájú. Ah, ọjọ́ Ọlọ́run jẹ́ káwọn náà rí promoter o, ẹ wò ń sìn. Ṣé kò padà débi tó yẹ kó dé? Ní ìgbà yẹn dáàmú tó ṣọ̀ yìí pé àwọn ilé ìwé àwọn wájú, Ọlọ́run jẹ́ káwọn tó àwọn ilé kò ní káwọn tó wà wájú wọn ṣe kí ni kan wálẹ̀.
Ẹ wọ́n wọ́n tẹ́ wá ń sọ èwo wá ni pé wọ́n wọ́n pọ̀, wọ́n wọ́n ẹ̀mí understand.
Àwọn tó wà, àwọn olórin tó pọ̀ níta ń sìn, torí pé wọ́n tó bá ti ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́, ṣe mọ̀ níṣẹ́ kan farabalẹ̀, kan gbá àlàyé tàgbàlagbà, kan fún àgbàlagbà lọ́wọ́. Ìyẹn ni mo sọ pé wọ́n ràn wọ́n yẹn pọ̀. Wọ́n ti ń gbowó, wọ́n ti ń ṣe nǹkan tàgbàlagbà ń ṣe níṣẹ́ kan remain pé àwọn àgbàlagbà yìí ń kọ́ o, bàbá náà jẹ́ fún wa, wọ́n máa ṣe gànràn, wọ́n máa ṣe wọ́n ràn, wọ́n máa ṣe ìmọ̀ tí wọ́n ràn wọ́n ràn lórí sí i pọ̀.
Pọ̀.
Yẹ ká kọ́ dárúkọ Adéwálé Àyùbá, Àṣínà Àkànní, Ṣẹ̀fíù Àlàó, Rasheed Ayinde Merengue, Isi Kabaka.
Isi Kabaka pé méjì.
Àjàní.
Àjàní.
Tó kọ Àwa lọmọ lóru lóru, ọmọ lóru lóru.
African Michael.
Kabaka nìyẹn.
Mushin nílé àwa wà.
Àjàní ní Kabaka original number one ní àwọn tàjọ orí ètò kù ṣe mọ mélòó ní fẹ́ dárúkọ Sọni tí ẹ̀yìn wọn ló jáde. A ṣe contemporary. Kamula ọ̀gá ló jẹ́ fún àwa yìí. Kamula ṣàṣeyàn pé àbá wọn ni.
Adéwálé Kóńtà ńkọ́?
Ọ̀gá ni òun. Kóńtà tẹ̀yìn ń sọ yìí, gbogbo ibi tí mo bá ti dé ni màá ti ń ṣèbà fún.
Lọ́nà student Fuji.
Kóńtà ń play níbi kan gbà wọn kò bẹ̀ ní Standard Hotel. Ṣẹ́rí hotel yẹn tó bá ń play báyìí, èrò máa lọ bíbá ní kí Ọlọ́run ọba ọlọ́jọ́ òní wá mi dá ìgbà padà fún wọn. Kóńtà ti kó irinṣẹ́ fún mi rí, full set of instruments, gbogbo ẹni mo fi ń sọ. Ó ti kó irinṣẹ́ fún mi nínú irinṣẹ́ ẹ̀rí tó kó fún mi pé kí n gbà, kí n lọ máa lò ó láì gbà kọ́bọ̀ lọ́wọ́. Ẹ wá wọlé ní báyìí sí. Tẹ́ ẹ bá rí, ẹ bèrè, kò sí tí n bá ti rí tí mi kì í ṣe kí fún ní ọ̀wọ̀ yẹn. Ní ìgbà yẹn, Ọlọ́run fún lọ́lá gan. Yẹn ti Kóńtà, ọ̀gá náà jẹ́ fún.
Now, yàtọ̀ sáwọn olórin tẹ́ ti dẹ́rọ̀ kan, àwọn obìnrin ti gbéṣẹ́ Fuji dé?
Àkọ́kọ́ ní kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Saudi, ṣe hàn pé ọ̀nà mò ń gbé débẹ̀, Saudi, Mecca. Ìkejì, Malaysia. Ìkẹta, kò sí ibi tí mi ṣàti ṣeré ní Nàìjíríà. Ilẹ̀ Ìgbò ni o, ilẹ̀ Haúsá ni o, ilẹ̀ Yorùbá tán ti pè mí. Even àwọn student wọ́n so like mi. Bí wọ́n fẹ́ ṣe kíní kan Ogun State, kíní kan union, Kwara State, kíní kan union, wọ́n máa ń gbà mí gan. Kò sí tí mi ṣàti dé ní Nàìjíríà.
Títí di ìsìn yẹn
Èyí tó kù tí mo ń tọrọ lọ́wọ́ bá ṣe àwọn pé wọ́n ti náwó tó bá ti ń dùn yẹn, má fi sábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣe mọ̀ pé kí n jáde lọ sí gbòòrò, bí kí n lọ sí London, lọ sí UK.
Àwọn fáyín gan wò wá báyìí. Ẹ mọ iye àwọn èèyàn tó forin yín dárayá ni. Èmi gan lọ́dún yẹn.
Àwọn
Àwa gan sì kéré.
máa kéré.
Mo kéré.
Ó máa kéré gan.
Mo kéré. Àwọn olólùfẹ́ yín kan wò wá London báyìí tó ṣeé ṣe kán ní kí wá perform fún wọn bẹ́ẹ̀.
Wọ́n ti ń pariwo kínní yẹn tipẹ́ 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 tipẹ́. Àwọn tó ń wá, wọ́n fẹ́ gbà mí ni. Wọ́n á fi ara balẹ̀.
Right time gangan rè.
Ó jẹ́ nǹkan tó ń mi ò mọ tó dé. Mo fẹ́ ẹni tí Ọlọ́run máa rántí tó máa bá mi bá o, tó máa bá mi bá àkàntì yẹn jẹ́.
Pé kí Sandoka travel.
Bẹ́ẹ̀ ni.
Because iṣẹ́ yẹn lọ káàkiri.
Bẹ́ẹ̀ kínní yẹn, àwọn tó mi fi ń wọ́n fi ń ṣẹ́.
Ọlọ́run dẹ̀ máa ṣe lọ́dún yìí.
Ó yẹ kó ti yé
Ìwọ tó jẹ́ olólùfẹ́ bàbá yìí, Sandoka, ìwọ náà enjoy wọn. In fact, kó jẹ́ mi gan wà ní London báyìí, tí n bá lọ opportunity ẹ̀ ṣe, passport wà.
Wà.
Kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run á dẹ̀ ṣe.
Allahumma amin. Ah, ṣe rí àwọn onífújì, á tó méjì mẹ́ta tí mo ti ṣe álbọ̀mù fún fúnrara mi.
Album mo dẹ̀ ti ṣe album fáwọn Muslim gospel náà, Muslim and gospel music náà.
Tó pọ̀ dáadáa.
Wọ́n pọ̀ dáadáa.
Ẹ̀dọ́ inú orin yẹn náà, ẹ kọrin kan bẹ̀, "Baby súnmọ́".
Ìyẹn ni kẹ́kẹ́rẹ́, baby súnmọ́ mi, jẹ́ kí n súnmọ́ ẹ, olólùfẹ́ Ọláwálé wá gbọ́ fújì. Gẹ́yìn tó dá mi, mo tún wá dá lóhùn pé gẹ́yìn kọ́dà ló dá lóhùn yìí pé tó bá mú mi mọ́lé ẹ, máa mú ẹ mọ́lé mi fújì san. Ó tún dáhùn pé yes, pé wọ́n á So, ó Ah, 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 bàbá mi, ah, bàbá, mo ní kinní kan, wọ́n ti ní ìmọ̀ ara ẹni.
Wọ́n á tẹ̀lé yín lọlé. Èyí ọkùnrin ò lè fáìn báyìí náà kó Ìlékè ọgbọ́n.
Ìmọ̀ ara mi, ẹ ò lè rí mi ibi tó wọn bá ti pè mí, mi ò ní yọjú síbẹ̀.
Ẹ̀bọ̀ táwọn onífújì bá ń ṣe nǹkan lápapọ̀ ẹ̀ kí n
A bá ń ṣe no, ìyẹn yàtọ̀ yẹn kí mo sọ wọ́n ní fújì máa lọ torí ó pè mí ni. Tí n bá dẹ̀ débẹ̀, máa mọ̀ wọn ara mi. Ẹ ò ní rí mi kí n dìde kí n má ṣe gànràngànràn kan lè mọ̀ pé mi ò lè wọ́bi kan kí má tiẹ̀ tí ìpolówó mi, wọ́n á ti mọ̀ pé ní tí báyìí bá ṣe kí ni ó wọlé àfi òní wọjà kó má mọ̀, torí ẹ̀mí ṣiṣẹ́ kí mi ṣe kí ṣó bí ti máa dé, Ọlọ́run ti gbé mi débẹ̀.
Kí ni nǹkan tẹ́ fi ń ran àwọn olórin tó kù lọ́wọ́?
Mo dá ilé iṣẹ́ orin ilẹ̀ láti fi ràn wọ́n ní fújì. Ẹni olórin, torí pé kí ni ìyà táwa jẹ káà tó débi tá a dé yìí, mi ò gbàdúrà káwọn tó ń kọrin fújì ẹ̀ sálẹ̀ tó ti ń kọrin kan jẹrú ẹ̀.
So tó ní fújì kan bá wò wá ń sìn tó lẹ́bùn orin tí ò sówó tán bá rí yín?
Bàbá, tó bá ti kó dọ́dọ̀ mi, kájọ sọ̀rọ̀, bájọ ní gospel, bájẹ wá.
Ẹni olórin tó bá wò wá báyìí.
ẹni olórin máa ń gbé wọn tó ìkọ́wà tá à ń ṣe lọ́wọ́ báyìí ń sìn.
Ambassador yín yẹn fún àwọn wo níná?
Tẹ bá wo ọ̀dọ̀ ìpálọ̀ mi lẹ́wà, ẹ ṣáà ti rí bẹ́ẹ̀, certificate of recognition, ṣáà ti rí bẹ́ẹ̀?
Yes.
Award yẹn, award gangan gbé gold lẹ́wọ̀ yẹn. From Diaspora ni magazine, kì í ṣe pé ó dán gold, raw gold lẹ́ ń wò yìí. Ẹ lọ price yẹn, raw gold lẹ́ ń wò yìí, ṣe ṣáà ti rí? Wọ́n ní àwọn diaspora ló pè mí. Wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní wípé táwọn bá wo, táwọn bá online media, àwọn kì í Sandoka kì í ṣe wọ́nranwọ̀nran ládàá kí n polówó iṣẹ́ mi àbí kí n ti ṣiṣẹ́ kan dé, kí n post ẹ̀, kán post mi, orí ẹ̀ ò dáa, orí ẹ̀ ò pé, àwọn ò rí nínú ìgbà Sandoka. Mo dé tí mi ìdẹ̀ lè ṣe nǹkan kan kí n má darúkọ Alhaji Sikiru Ayinde Barrister. Kí làwọn lè ṣe láti fi ran bàbá yìí lọ́wọ́? Wọ́n ṣe fún mi ní award.
Diaspora.
Diaspora magazine.
Máa mú ìwọ̀ òun yẹn sẹ́.
Wọ́n ti ní kí n fọkàn mi balẹ̀.
Agbára Ọlọ́run.
Báwọn kan gbé fún mi pé.
So gold lélẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kí n máa gbé yìí lọ?
A má gbé jọ tọrọ lọ́nba, agbójúlé mi lélẹ́yìí o.
Lẹ wá gbé sí pálọ̀, ṣé nítorí à ń bọ̀ ni?
Wọ́n wà bẹ́ẹ̀. Ẹ ti rí.
Alhaji Ọláwálé Ìṣọ̀lá Fatai Sandoka.
Bẹ́ẹ̀ni.
Yoboro.
Yobonsin. Yá.
Yobonsin. Kí ló fa Yoboro yẹn?
Ah, Yoboro. Ah, story tó gùn ni.
Ẹ gbé wá, a máa dá padà.
Ah, Yoboro yẹn ní ayé táwọn kékeré, kì í ṣe Yoboro, èébú ni. Àwọn Yorùbá bí akótó pé mo pupa ni mo ṣe ń jẹ́ Yoboro. Ẹ bá rí eléyìí ṣe láwọn àwọn lóhùn Yoboro Ṣẹ́gun, Yoboro Sọ́líù, Yoboro Yọ̀mí, Yoboro kìnìún kan.
So èébú ni.
Èébú nígbà tí mo wà ní kékeré, tí wọ́n bá ń rán mi iṣẹ́, tí ń bá lọ, tí ń bá tètè dé, màmí á ní ẹ̀rẹ́nu ẹ̀ Yoboro. Kì í ṣe bẹ́ẹ̀ tí nísìnyí, torí pé mo ti ń jẹ́ Yoboro yẹn, tí ìbá tí wàá pupa ń sá lóhùn Yoboro. Ṣe Yoboro yẹn, mo sọ sórí yìí fún Bísádé Ológundé ni tó ní àyoboro kíláàkílá tó lè ṣe ní kakún pẹ̀lú Yobó ń sìn. Yoboro.
Yòbó ń sìn. Sáwọn èmi gan má rò bẹ́ẹ̀ tó bá ti pupa.
Torí pé èmi tí mò ń jẹ́ Yoboro yẹn, mo pupa. Àwọn èèyàn ṣe kí ni, wọ́n bẹ̀ sí ní pera wọn ní, so inú mi
So gbogbo ẹni tó ń jẹ́ Yoboro, èébú ni ọ.
Bẹ́ẹ̀ ni, èébú ni. Àwọn ọmọ wọn gbà tó pé pupa yẹn ni mo ṣe ń jẹ́.
Láti rò pé Yoboro.
Ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ó ti di àṣà.
Aláǹgẹ̀rẹ̀.
Ìmọ̀ràn mi yìí, mi ò fi ṣe ìgbéraga, kò dẹ̀ ta bá nílé, kò dẹ̀ ta bá anybody, mo fi ń ṣe advice ni. Àkọ́kọ́, King Saheed Òṣùpá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ibi tí Ọlọ́run tí yóò gbèrò pé o lè dé, ìyẹn Saheed, ó ti débẹ̀. Àkọ́kọ́. Èkejì, Pasuma. The same ọ̀rọ̀ tí mo sọ fún Òṣùpá yìí náà ni mo sọ fún Pasuma. Ìkẹta, Taye Currency. Kò dín mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Taye Currency. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó wá jẹ́ ọba abẹ, ọba abẹ ni ẹ̀gbọ́n mi K1 The Ultimate. Iṣẹ́ fújì yìí, a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a ti rà, a ti yá nídìí iṣẹ́ fújì yìí.
Gbogbo nǹkan kí nǹkan tí ó bá wù kí ẹ̀dá máa sọ sí K1 The Ultimate, kò fọwọ́ wọnú o. Ṣe rí, kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún o, àfi ẹ̀dá tó wá ní tòun ò tó ló kù o. Advice mi ni pé King Wasiu Ayinde Marshall, ó kó gbogbo wa mọ́ra. Ó kó gbogbo wa mọ́ra, kó má fi kó mọ́ra òkèrè fún wa, kó mọ́ra òkèrè pọ̀ jù. Kí Alhaji kó wa pọ̀. General Kollington Àyìnlá, onífújì kan tí ó bá lóun fẹ́ rí General Kollington Àyìnlá fín wẹ́ okùn ní tọ̀hún, ó ṣe kí ni, ó kú Ọlọ́run. Barrister Síkírù Àyìndé Barrister, òun ló dá nǹkan tá à ń jẹ yìí sílẹ̀ o. Ẹnìkan ló ní fújì, ìgbà ló ní fújì, ẹ jẹ́ ká mú kúrò lẹ́nu ẹni tó ní nǹkan ẹ̀ ló ní nǹkan ẹ̀. Ní ohun tí Alhaji Síkírù Àyìndé Barrister fi sílẹ̀ fún wa, alágbádá yọ tiẹ̀ ń bẹ̀ o, bùbá yọ o, ṣòkòtò yọ o. K1 The Ultimate, kó kó wa mọ́ra. Ẹ má kó wa mọ́ra òkèèrè. Yorùbá ni mo sọ, oníkálukú yọ tiẹ̀ ń bẹ̀ o.
Ó dà.
Bẹ́ẹ̀ tí mo jẹ́ òdì kò ní stop orí mi o.
Mo fẹ́ sọ bẹ́ẹ̀ náà, ẹ jẹ baálẹ̀.
Baálẹ̀ ìlú kan ni mí o, tó ń pàṣẹ ìlú kan.
Ẹ mọ̀ bẹ́ẹ̀, èmi rò pé jẹ ti lọ jẹ.
Irọ́ o, Èkó mi ni mo wà.
Mo ti fẹ́ wá yín, ó ti tó bí oṣù 4.
Èkó mi ni mo wà o. Ṣùgbọ́n lè bá mi yìí.
Òun mo bá yín lẹ́kọ̀ọ́ yìí.
Èmi ni baálẹ̀ Délégun, Délégun ní Ìṣàmùrò Àgọ́wòye Ìjẹ̀bú.
Àwọn wòlé à ń fi sí ààfin báyìí?
Mo ní adílé mi ìdẹ́ kí Èkó mi náà ṣe pé kí àmọ́ máa rọ̀ pẹ̀tẹ̀ lọ títí.
Ibi tẹ́lẹ̀ wá yóò fi bẹ́ẹ̀ jìn sí Ìjẹ̀bú náà.
Lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Kò jìnnà, wọn ti gbé mọ́tò mi ń sìn mí lè wọ́n náà àdébí tí mo jẹ́ baálẹ̀ sí. Máa ń lọ, máa ń dé ni, kò disturb iṣẹ́ orin mi.
Ilẹ̀ ńkọ́? Ṣé ilẹ̀?
Ilẹ̀ wà ń bẹ̀.
Torí káwọ́ ilẹ̀ wà o.
Tó bá fẹ́ Bó bá fẹ́ ralẹ̀, máa bọ̀, máa fún ẹ
Ìwọ aráàlú òyìnbó tó fẹ́ ralẹ̀ ní.
Wá pè mí ní side Ìjẹ̀bú side, Àgọ́wòye side, ẹ wá bá mi.
Ẹ ti rí báyìí.
Iṣẹ́ orin.
Oríire kan mo tún kó wá fún yìí o.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́yìn bá dẹ̀ ta, confam ni.
Confam ni. Mo sì ṣiṣẹ́ fún ẹnìkan láìpẹ́ yìí tí ó ṣe, ó bọ àwọn tó máa ń ṣe mọ àwọn ní ìṣẹ̀ṣe ni.
Ṣẹ̀ṣe,
Ó bẹ tí mo ṣe ṣeré fún láìpẹ́ yìí ni. Mi ò ṣe kí mo ń lọ béèrè, mo ń lọ, mo ń dé.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ máa ń lò
Iléyá jọ́ léyà yìí, mo níṣẹ́ lọ́kejì iléyá, mo níṣẹ́. Iṣẹ́ orin baálẹ̀ jíjẹ ò disturb iṣẹ́ orin mi o, torí pé kí ni orin yẹn ni wọ́n rí mo fi jẹ baálẹ̀ o, pé ah, eléyìí ń ṣe dáadáa láàrin ìlú.
tí wọ́n fi Ó dà, ẹ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ táwọn èèyàn lè pè yín sí fún gbogbo ìbéèrè tó bá fẹ́ béèrè, tàbá àwọn tó ní nǹkan kan tó fẹ́ sọ, bó dẹ̀ jẹ́ yín náà fẹ́ ní bàbá ó yá, ọ̀rọ̀ lóyìnbó yín yẹn ó ti yá, ẹ sọ tẹlifóònù nọ́mbà yín sá.
08122742882. Ẹ jẹ́ n tún pè.
Lẹ́ẹ̀kan sí.
08122742882. WhatsApp number mi ní 07050659396, 070 50 65 93 96.
070 50 65 93 96.
Mo ní ìdìrànlọ́wọ́ yín o lórí nǹkan tí mo sọ o. Yorùbá, Haúsá, Ìgbò, torí àwọn tó tó èèyàn wọ́n ń ṣe báyìí, mo ní ìdìrànlọ́wọ́ yín lórí nǹkan tí mo sọ yẹn.
Ọlọ́run á ṣe.
Ọlọ́run á ṣe o.
Toró á wọlá pé àwọn kan náà tó lẹ́bùn orin tí wọ́n ní agbára, ẹ̀yin náà fẹ́ ṣe fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ìrànlọ́wọ́ kan nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So ìwọ tọ́lọ́run bá fi sí lọ́kàn náà bí bàbá ṣe máa dẹni tó ń lọ lóyìnbó, Ọlọ́run á ṣe ní rọrùn lágbára Ọlọ́run. Ẹ ṣé gan bàbá.
Ṣàbá mi.
Thank you very much, sir.
Ṣùṣù yóò bó ń sìn ilé tẹ́lẹ̀ díẹ̀, ẹ ò gbọ́dọ̀ lẹ́lẹ́ ìpàtẹ́pàdàbà, ẹ ò gbọ́dọ̀ pa gúnúgún. Ẹyẹ bá sílẹ̀, ẹyẹ ń jẹ ìjérò, ṣóhun tẹ́yẹ bá ń jẹ, ṣóhun lẹ́yẹ máa gbé fò. Àjẹmọ́nú òkè pààyàn, àjẹmọ́nú òkè pààyàn. Mo lẹ́ni tí ó mọ̀ mí, ṣóhun gbọ́ Sàǹdókà o, èmi Ìṣọ̀lá àfijù olórin, ẹ ò mọrin, ẹ ò gbóhùn erin, ẹ ò mọ̀ sáyẹ̀njì ọlọ́bẹ̀ ṣé bẹ́ẹ̀ tí mọ̀ mí nìyẹn. Dance to Fuji Sandoka, orin yóò, orin tèmi yàtọ̀.
Orin yóò bóró yóò ó yàtọ̀, ó yàtọ̀.
Igun mẹ́rin láyé ni o, igun mẹ́rin ní ṣúgà ní ètò kan.